Bàbá sí Báyọ̀ Adébánjọ àti pàdé rí gbogbo ọ̀rọ̀ lọ́dà Àwùjalẹ̀. Mo fà yín lẹ́sẹ̀ ńjọ́ náà. Mo ní ẹ̀yìn jẹ́ kan Samuel Okotri, mo pè é mẹ́fà tí ẹ lọ sí Winneba tálá tí Awólọ́wọ̀ ẹ tiẹ̀ lọ kọ́ bí ẹ ṣe sọmọ ogun àbẹ́ ta ló tún náà sí ebi kan nu iná ni ìforúkọ bàrà sí ọmọ Ìjẹ̀bú náà ní Awólọ́wọ̀ tí kò bá wọ̀lú ó wà nínú ilé ẹ̀tẹ́ ẹgbẹ́ kànga. Ìwọ ló lọ sọ fún Awólọ́wọ̀ pé ẹ ta kó sínú rẹ ti fi yá jẹ́ àpò. Nígbà tí pọ́lísì wá tó fẹ́ yọ ẹlẹ́ Awólọ́wọ̀ wọn bá kankan ẹni tó sọ kò ló fi kú. Ìwọ̀n abala lè sọ̀rọ̀ fún èèyàn ọmọ Yorùbá wọn níta bá ti sọ náà lẹ́sìn náà pé tálà fi ló fẹ́ ṣe. Ẹ̀dá kò mi sọ pé kíní o, ṣùgbọ́n ẹ fi wálẹ̀ dẹ̀dẹ̀ ń dẹ̀ ikú dẹ̀ tani ó jẹ́rẹ̀ àwọn. Bá a fẹ́ bá a fẹ́ á bá a fẹ́ bá a fẹ́ á. Ṣùgbọ́n a ní àǹfààní láti túlẹ̀ wa ṣe. A sì wọ́n pọ̀ pẹ̀lú Buhari náà. Ebe yẹn ní a bá sọ̀rọ̀, bàbá bá sọ̀rọ̀ ní bá sì bá sọ. Afẹ́fẹ́ ti fẹ́ o, àrífọ̀ ẹ̀jẹ̀. Ṣùgbọ́n pẹ́ yá ó lọ kí ló fi orúkọ lẹ̀. Yẹn ti ń gbá bàbá jáde ní sọ̀rọ̀. Yẹn ti ń gbá nígbà tí Ọbásanjọ́ àbẹ̀ tó dúpẹ́ ní kò ṣe kíní yìí fún wa. Ṣe ní sì jẹ́ pẹ̀lú wa. Mo dúpẹ́. Ẹ yóò dá fún kí n máa lọ́lé.